Tinubu ṣe di ààrẹ orílẹ̀-èdè yìí kò dí wa lọ́wọ́ láti jà fún ilẹ̀ olómìnira Yorùbá, Sunday Igbodò ló sọ bẹ́ẹ̀. Gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni táwọn èèyàn mọ̀ sí Sunday Igbodò, ti sojú abẹ níkòó pé bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò dí òun àtàwọn ẹmẹ̀wà òun táwọn ń jà fún ilẹ̀ olómìnira Yorùbá lọ́wọ́ láti dá dúró gẹ́gẹ́ bí ohun táwọn fẹ́ láti ọjọ́ pípẹ́ sẹ́yìn. Ìgbòho sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ láìpẹ́ yìí lásìkò tó ń báwọn oníròyìn iléeṣẹ́ Punch sọ̀rọ̀. Ní ìdáhùn rẹ̀ sí ìbéèrè àwọn oníròyìn ọ̀hún kan pé níwọ̀n ìgbà tí ipò ààrẹ orílẹ̀-èdè yìí ti já mọ́ ẹ̀yà Yorùbá lọ́wọ́, ṣé wọ́n tún sì ní lọ́kàn láti jà fún ilẹ̀ olómìnira ẹ̀yà Yorùbá kankan mọ́? Ìgbòho ní, ṣé ẹ mọ̀ pé kí ààrẹ Tinubu tó wọlé sípò olórí orílẹ̀-èdè wa ní ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà tí mo jẹ́ ọ̀kan pàtàkì lára wọn ti ń ṣe ìpolongo pé kí ilẹ̀ Yorùbá dá dúró. A ò tí ì jáwọ́ èròǹgbà ọ̀hún rárá, bó tilẹ̀ jẹ́ pé Tinubu tó jẹ́ ẹ̀yà Yorùbá ló wà lórí ipò àlééfà ọ̀hún báyìí. Kí Tinubu tó gba tíkẹ́ẹ̀tì láti ṣojú ẹgbẹ́ rẹ̀ tí í ṣe All Progressives Congress (APC) nínú ìbò gbogbogbò tó wáyé lórílẹ̀‐èdè wa lóṣù kejì, lẹ́gbẹ́ wa ti ń lọ káàkiri nílẹ̀ yìí tá a sì ń sọ ẹ̀dùn ọkàn wa fáwọn aráàlú pé ilẹ̀ olómìnira Yorùbá gbọ́dọ̀ dá dúró ni. A kò ní í sọ pé níwọ̀n ìgbà tí ọmọ Yorùbá tó jẹ́ ẹ̀yà wa ti dórí ipò náà ká wá ju èròǹgbà wa ọ̀hún sọnù láé. Ṣe la máa tẹpẹlẹ mọ́ títí tá a fi máa rí ohun tá à ń béèrè gbà. Kẹ́ ẹ sì máa wò ó, àwọn aláṣẹ àjọ àgbáyé United Nations máa ń gba lẹ́tà nígbà gbogbo nípa ìgbésẹ̀ tá a fẹ́ gbé lóòrèkóòrè. A ò jẹ́ kétí wọ́n di sí ohun tá à ń ṣe lọ́wọ́ pàápàá. Àwọn kọ̀ọ̀kan lè máa rò pé a ti sinmi lórí ọ̀rọ̀ ọ̀hún. Irọ́ ni o, kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá. A kò tí ì jọ̀wọ́ èròǹgbà ọ̀hún rárá. A ti fi lẹ́tà ṣọwọ́ sáwọn aláṣẹ àjọ UN, wọ́n sì mọ ohun tá à ń ṣe lọ́wọ́ lásìkò yìí, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.